Bolago, the producer of the movie Bá Ti Wáyé.
Directed by my humble director, Adesina Abiola Paul Bogunbe ó pọ̀ yẹ́yẹ́.
This movie is educative, informative, and tragedy.
The impression was fantastic because any movie that has got to do with passing positive knowledge to the viewers brings me joy. So when I read it, I knew it was something I would love to do. And so here we are today, shooting the movie.
Bá a bá wo aré tá a pè ní Bá a Ti Wáyé yìí, oníkálukú ní tí ó ṣàǹbẹ̀ o. Ẹ̀bi ń bẹ nínú àrè, bẹ́ẹ̀ làrè ń bẹ nínú ẹ̀bi.
Orúkọ mi ni Desmond Tutu, olùyàwòrán ni mí, filmmaker ni mí. A wà lórí set Bá Ti Wáyé. Lórí fíìmù yìí, ẹ máa expect nǹkan ńláńlá because àwa ò kí ń bá àwọn èèrà tí ò lọ́mọ nú.
I'm playing the role of a bad good guy, bad good guy, yes, in between. But it's not really a bad guy, but the guy just do one kind thing, sha, and that thing wey he do, it cause a lot of trouble.
Mọ́mìládé, ẹ kú ọ̀rọ̀ yìí. Kàyéfì ńlá ló jẹ́ fáwọn náà bàtà gbọ́. Pẹ̀lẹ́. Òtítọ́, ẹ má tún bara jẹ́.
Ọmọ mi ò kì í ṣọlẹ̀. Bàbá Jídé ò kì í ṣọlẹ̀, ebi ló pa. Tó ṣe lè fún mi kaná ṣe.
You know me for that. You know me for the best. I always run for the best. I always look for the best, and ẹ máa retí nǹkan tó dáa gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo mọ̀ ní Adésínà Abíọ́lá Paul. Ẹ mọ̀ pé tí mo bá ti fẹ́ ṣe, mo máa ń ṣe tán ni.
Hi everyone, my name is Tolu Ajiboye. You know the name already, you are familiar with it. I am an actor, a movie producer, and a director, and here we are shooting Bá Ti Wáyé, produced by Mobola Gold.
Ìyálàdé, a ní o má sunkún mọ́ ẹ, èèyàn tó gbẹ́lẹ̀ ló kò kú mọ́, ẹni tó sunkún ariwo ló ń pa.
I am a co-director on this set.
Yes, so èmi ni mama head gbogbo companies wọn.
This is my first movie as a producer, and here I am on set with a lot of actors like so Biola Adebayo, Bukola Adeeyo, Allwell Ademola, and many more.
When I was reading the script, I was amazed when I get to some point and be like, I had to call the coordinator that, come on, what is going on here? How this is gonna work like this? What is gonna happen there? He said, ah, don't worry. When you get to set, we are going to sit down. And so it's a very fantastic storyline, trust me.
I played the role of a lecturer. We went on excursion with some students, and along the way, you know, the youthful exuberance of students and their pranks. It all happened along the way, but I won't want to disclose some of the things in the movie. So, but at that point, a lot of things happened during their excursion.
Ṣé bá a ti láàrí láyé, ṣé bẹ́ẹ̀ la rí? Ṣé n tó wù wá kọ́ là ń dà? N tó wù wá kọ́ là ń ṣe? Ṣé bẹ́lẹ́dàá ṣe dá wa wáyé la ṣe ń ṣe? Ṣé n tó ní ká wá ṣe láyé là ń ṣe? Ẹ jẹ́ á bi ra wa léèrè, báwo ni wọ́n ti wáyé?
And action.
Ẹni tó ṣáájú nǹkan tó tó báyìí fún wa, torí wọn nìkan kọ́ ló ṣe lóore gbogbo ìdílé mi. Ṣòro pé ó yẹ ká lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ká lọ fẹ̀mí ìmoore hàn, kó tiẹ̀ rí wa, Kó mọ̀ wípé ọmọ oníbìí níran pé orí èèyàn bí ẹ o, bí a tún jẹ́ kọ́kọ́ ẹ̀ tún balẹ̀.
Òótọ́ ni màámi. Ah, ìyẹn máa dàgbọ́n ní ìpínlẹ̀ gan máa dùn.
It's a bit challenging because this is my first movie as a producer. I'm playing a major cast as well. So they are a bit challenging, but all thanks to Almighty God.
Dídé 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 dídé.
Ah, báwo ni ṣe ṣáájú wá?
A dúpẹ́, a dúpẹ́ pẹ̀lẹ́, báwo ni wọ́n nípa fún wa? Mummy ńkọ́?
Mummy wà nílé.
Ṣé ti jẹun?
Bẹ́ẹ̀ ni, even though ẹ̀bà tó kù gan ni ẹ gbé sínú kitchen.
Ni wọ́n sọ yẹn. Ṣé ti jẹun bẹ́ẹ̀ ni mà? Oúnjẹ tí yín ní wà kitchen. Wọ́n sọ ẹ̀bà.
Wọ́n fẹ́ local ni, ẹ jẹ́ kó lọ, kó go local, ẹ̀bà yín wà kitchen.
Go.
Oúnjẹ yín wà kitchen.
Go.
Ah, ṣé ti jẹun? Action.
Ṣé ti jẹun?
Bẹ́ẹ̀ ni mà. Ẹ oúnjẹ tí yín náà wà ní kitchen, so tẹ́ bá ti ṣe tán.
Ok, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ fẹ́ ṣe pẹ̀lẹ́.
I only want people to expect the movie Batiwaye when it comes out. Kí kálukú dẹ̀ lọ ra copies. You know, I want them to watch when it comes out on YouTube. Mo fẹ́ kán login kí wọ́n wo Batiwaye.
Just watch out for Batiwaye. It's a very good movie, a very interesting movie that you will enjoy.
My name is Kikelo Makimola, known as Abike Posh. I'm a student on the movie set.
There are always challenges in the first day of production. It's always a bit difficult, you know, artists coming on set, coming late to set, equipment and stuff like that. But once we started, everything has been going on smoothly.
Another challenge we had on this set is the locations, they are far away from each other, but it's just to achieve what we want. So that is also understandable.
My name is Omokehinde Ganiola, known as Kenny Wood, the filmmaker. I am the camera assistant on this set titled Batiwaye, produced by Omolola Gold, and proudly directed by Paul Bogunbe.
Mo sọ̀rọ̀, Ó wọ̀ wẹ̀rẹ̀ ni.
ó tún sọ̀rọ̀. Dídé! Wọ́n ní kò dìde. Dàgbà sókè, dàgbà.
Ọlọ́run wé wà tí bá ní interest nínú case ẹ̀ máa pa ẹ́. Ah, ọ̀gá mi ẹ̀ mọ̀ gbádùn. Ee, Famus.
Rárá. Ó ti lọ nìyẹn.
Bàbá ẹjọ́ torí
Bàbá etí ẹ̀ o.
Bàbá wa bí olóòní
bàbá. Má lọ jẹ́ kí n ní interest o. Ọ̀gá mi, enjoy your money. Boss, enjoy your money. Na you get this place. Àwọn bàbá. Ọbẹ̀ tọ́ ìtọ̀. Ọbẹ̀ tọ́ ìtọ̀.
Àwọn idiot ilé iṣẹ́ ọmọ ló ṣe kó ní Ọlọ́run. Ó ṣe kó idiot lọmọ yìí náà. Òun ló tún kọ̀ ní òun ló tún máa dọ̀lẹ̀. Dìde, dìde.
Kí ló mú ẹ dàgbà sára?
Stand up. Ó tiẹ̀ ti ready ló sá lọ ní.
Mo tún ṣe pé yóò yẹ kó má gba ẹ̀ dìgbà.
Tó fẹ́ para ẹ̀ ni. Tó fẹ́ para ẹ̀. Fẹ́ dọmọ tó ń ṣe kó.
Ó ti dà sí pẹ́.
Ọ̀yá ìjọ máa dúnnú lébẹ̀ yẹn, action. Ẹ ti pàmò, ẹ ti ń wú mi jù.
Ẹ gbà mí o.
Olórí burúkú lọ̀gá wa sí. Bàbá ẹ bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀ o.
This movie, Batiwaye, is a very good movie, very nice movie. It's a movie that you'll be looking forward to watch.
They should be expecting that role I enjoy playing. Maybe because I'm also an educationist and I'm an education administrator. So it's a flair. So it's so flexible for me to play such roles. So my fans should be expecting perfection as usual on roles like this.
I just want you guys to support me. I want everybody to support me by watching the movie when it's out and keep watching Tribe TV. Stay tuned.